Ẹ kú ojúmọ́ o. Ọ̀rọ̀ yẹn jù tòní rèé. Ká fẹ̀yìn sọ́wọ́ ọ̀tún, ká fẹ̀yìn sọ́wọ́ òsì, ká wá kọ̀ ẹ̀, ká fẹ̀yìn rìn délùú sẹ́yìn. Ẹ̀yìn tí ó yin ni ó yin ni, ẹ̀yìn tí ò sì ní yin ni kò ní yin ni. Ìtumọ̀ ẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn bẹ́ẹ̀ bá gbélé fún wọn, tẹ́ ẹ kọ́lé fún wọn, tẹ́ ẹ kó gbogbo nǹkan tí ń bẹ láyé fún wọn, yóò tì wọn lọ́rùn o. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ èèyàn ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ yín láì dáa ni. Ẹ̀já nítẹ́ lọ́rùn, torí pé ẹ̀yìn tí wọ́n bá ṣe fún ọ lónìí jọ tí ọ lọ́rùn, ẹ̀yìn tí ò ṣe fún ọ lónìí ó ṣeé ṣe kó ṣe fún ọ lọ́la. Ẹ̀jẹ̀ tí wọ́n mọ̀ yìí pé ẹni tó lówó lónìí, àǹfààní ń bẹ kọ́ máa ní sí o, àǹfààní ń bẹ fẹ́ni tí ò ní kọjá kòǹgùn ó lówó tó bá dé lẹ́yìn wá ọ̀la. Èyí ò ní wí pé ntí ẹ máa ń ṣe é fún ọmọ dúpẹ́, torí pé kú sẹ́bà yìí ní múrí iṣẹ́ yá. Ẹ já máa dúpẹ́ fúnra wa. Ọ̀rọ̀ ajé tó nínú ọjà ẹ̀ ṣé o. Iléeṣẹ́ Ayọ̀jẹ́ TV ńlẹ̀ tí ń wá ìlú Oǹdó la fi kalẹ̀ sí. Ire o, ire kàbìtì, ó dàbọ̀.